Ire nílé ẹ̀ Ájì Sulaimọ́nà Àlàó Adékúnlé o. Ire lójú owó rí o. Àní ire nílé ẹ̀. Ìrọ̀dún tó rọ̀dún o. Ire owó o. Ire ọmọ. Ire àìkú balẹ̀ ọ̀rọ̀ kó máa bá ẹ gbélé. Alhaji Sulaimọ́nà Àlàó Adékúnlé. Ìmẹ̀kún kẹsùn aláyélúwà o. Ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ̀lẹ́. Ọmọ alájàrúkà yàtọ̀ àdùkẹ́ o. Mo ní òkú ọdún o. Ìyá Màlá ní London ló rán mi wá bí o. Mother senior prophetess Adétutù ló rán mi wá bí. Ó ní kí o nínú rẹ̀, kí o ní wàá rẹ̀. Ọmọ Ẹ̀gbá mọ́líṣà bí ọmọ Ẹ̀gbá Aláké. Ọmọ Ẹ̀gbá mọ́líṣà bí ọmọ gbòǹgbò àkàlà ó kú ọdún o. Alhaji Sulaimon Alao Adékúnlé, ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Má bàjẹ́ ṣàṣòro, má bàjẹ́ ṣàṣó, má bàjẹ́ ṣàṣòro, má bàjẹ́ ṣàṣó. Kàrí ọwá, kàrí ọwá o, má bàjẹ́ ṣàṣòro.
Má bàjẹ́ ṣàṣòro, má bàjẹ́ ṣàṣó, má bàjẹ́ ṣàṣòro, má bàjẹ́ ṣàṣòro. Kàrí ọwá, kàrí ọwá o, má bàjẹ́ ṣàṣòro.
Má bàjẹ́ ṣàṣòro, má bàjẹ́ ṣàṣó, má bàjẹ́ ṣàṣòro, má bàjẹ́ ṣàṣòro. Kàrí ọwá o, kàrí ọwá o, má bàjẹ́ ṣàṣòro.
Má bàjẹ́ ṣàṣòro, má bàjẹ́ ṣàṣó, má bàjẹ́ ṣàṣòro, má bàjẹ́ ṣàṣòro. Kàrí ọwá, kàrí ọwá o, má bàjẹ́ ṣàṣòro.
Ìjẹ̀ṣà rẹ̀ arógùnyọ̀, Ìjẹ̀ṣà rẹ̀ o arógùnyọ̀, ogun ò tiẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kàn mọ́ bòkun rémi.
Ìjẹ̀ṣà rẹ̀ o arógùnyọ̀, Ìjẹ̀ṣà rẹ̀ o arógùnyọ̀, ogun ò tiẹ̀ gbọ́dọ̀ fọwọ́ ọmọ bòkun rémi.
Akọni mo tún dé o. Bí n bá ti dé tí mo pé mi ni. Ayẹrẹ ni mi ò máa yẹko yẹko. Ọ̀gẹ̀dẹ̀ ṣá ni mi ò máa yẹdo yẹdo. Òréré rẹ ni mi ò máa yẹlu yẹlu ṣe mo tún dé. Ẹrù pọ̀ níjọ́ rẹ̀ mi sọ mí. Bẹ́rù bá pọ̀ tán, bẹ́rù bá pọ̀ tán ilẹ̀ ní ó sọ ni. Akọni máa rẹrù púpọ̀ tí ń jẹ́ káyà. Ọ̀tẹ̀ bí torí Alhaji Sulaimọ́nà Àlàó Adékúnlé. Ìmẹ̀kún kẹsùn aláyélúwà o. Ọmọ alájà Rukayat. Ọmọ alájà Rukayat Àdókè Adé. Tẹ̀bí torí ẹ̀ mo ṣe kó ti jó ti lù wá sí gbàgede. Òkú ayẹyẹ oríkà ọdún o. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe. Owó bàbá Mubarak. Mo ní ọgbẹ́ra nílẹ̀ kò dìde. Bàbá Límọ̀tù Ṣàdíà. Bàbá Rọ̀kíbù òkú ayẹyẹ oníkà ọdún o. Bàbá màmá, ó dá mi lójú o. Ó dá mi lójú pé ọdún ayọ̀ ló máa ṣe. Torí oyin mọ̀ tiẹ̀ nínú afárá. Ìran ejò lámọ̀ tiẹ̀ nínú àpà. Ṣé bí àwọn mọ̀ tiẹ̀ lára èrè ni? Ìgbọ̀dún ọjọ́ kan ni. Ṣé bẹ́ẹ̀ ní gángan ní ṣọjọ́ bí rẹ̀? Èní lọ́jọ́ tí wọ́n bí ẹ sílé ayé. Ọjọ́ tó bí ní sílé ayé, ọjọ́ tó lápẹẹrẹ ni. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe lágbára síwájú ẹ̀dá ọba Muhammad tí ń jó iṣẹ́ ńlá. Ìyá Màlá ní London ló ní máa kí ẹ kó òkú ọdún. Mother senior prophetess Adétutù ló ní máa kí ẹ kó òkú ọdún. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Angel Global Production, Angel Records lọ́nà ṣèyí ṣàmọ́dún ọdún.
Máa ṣe. Àti tani ọtí tani àti pin tó ṣe níbà o. Yèyélúwà fújì ọbabìnrin ó ní máa kí ẹ kú òkú ọdún. Èmi Àkànní Akéwì gan kí ẹ kú òkú ọdún. Torí ọdọọdún láàrin orógbó, ọdọọdún láàrin Haúsá, ọdọọdún láàrin ọmọ òbí lórí àtẹ. Ìgbà ẹ tó ń dùn yọ ọlọ́wọ́ níjọ́ burú mọ́ ẹ lójú. Ọkọ̀ Adébísí járẹ̀lẹ̀, ọkọ̀ Bùkọ́lá járẹ̀lẹ̀, ọ̀wọ́n bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà òṣèré ní ọmọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ̀lẹ́, òṣèré ọmọ onílẹ̀ òbí. Lẹ́ni mo rí bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ olóbì kọ wọ́wọ́ tiri wọ́wọ́. Ogúnràlú ni ọmọ olóbì kọ ọ̀rọ̀ pẹ̀ bá ọ̀nà. Eléyìí tó bá fẹ́ tẹ̀yìn àwọ̀ sápò ẹni, èyí tó fẹ́ tẹ̀yìn àwọ̀ sínú gbá ẹranko burúkú a máa róhùn mú jẹ. Ìran Ìjẹ̀ṣà nísìn tòlótòló, ẹrú bàbá wọn nísìn pẹ́pẹ́yẹ. Òṣèré ọmọ onílẹ̀ òbí, ogúnràlú ni ọmọ olóbì ìṣèjẹ jẹjẹ jẹjẹ. Abẹní ni ọmọ olóbì ìṣẹfà, ogúnràlú ni ọmọ olóbì ìṣẹgbẹ̀rìndínlógún owó. Àṣẹ kékeré ọwọ́ wọn kì í mọ nǹkan yangan. Àgbàjẹsà wọn ò gbọ́dọ̀ máa jọ ká bàbà. Bíyàn bá mọ bí ojú mi tí mo ní ẹja lọ rè fún Jẹ̀ṣà jẹ́ òṣèré ọmọ onílẹ̀ òbí. Ọmọ ẹrúkọ èdè nílé bàbá tó bí ọlọ́mọ. Òṣèré ọmọ onílẹ̀ òbí, ilé ọmọ onílẹ̀ òbí, ọmọ onílẹ̀ òbí, ọmọ pankara o. Lámúdùbú Ọ̀ṣun létí Iyemẹja, ẹ̀rù lámúgbàjẹ́ ọ̀nà lẹ́kùn Jẹ̀ṣà. Gbogbo èrò tí bá lè kíra àgùnbẹ́, mo bẹ̀ yín kí ẹ má wulẹ̀ mú ọkọ́ dání. Torí àpáta ńlá ló balẹ̀ dé kí irun Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ọmọ orí ọ̀làwọ̀ mo gbẹ́rẹ́ gbẹ̀gbẹ́ kí n tó jẹ́ṣu. Mo lùyà gidi sọ̀rọ̀ níjẹ̀ṣà. Owó kẹ́kẹ́kẹ́ o, owó kẹ́kẹ́kẹ́ o, ìwò kẹ́kẹ́kẹ́ ní ṣaṣọ bàbá yìí lóde ìgbàjọ. Ọlágọ̀dọ̀ tiẹ̀mí láṣọ wọn ń jẹ̀ṣà. Èyí ẹ̀rí lọ́jà ní ẹ̀rà wọ́n wálé. Kí màá rò mú jó ṣẹ̀ṣẹ̀ kúnú mọ́ lóye. Ẹnìkan kì í jó lóye dùrọ̀ ń jẹ̀ṣà. Tani ó jó lóye dùrọ̀ mi jẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Ọmọ lẹ́kọ̀ọ́ àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe. Ó yá o, Alhaji Sulaimon Alawọ ọmọ Adékúnlé o, aláyélúwà o. Ó yá járe lè máa, járe lè màmá rẹ̀. Èèyàn ní níwájú kó má nípakọ́, ìpàkọ́ nílé ìyá wa. Ó dá lójú ìlàjú níṣẹ́ lé bàbá tó bí ní lọ́mọ. Ó yá járe lé Àlàó, járe lé màmá rẹ̀. Àkẹ́sùn járe lé o, aláyélúwà járe lé màmá rẹ̀ tó bí ẹ. Ìlà ọmọ ẹ̀gbá mọ́lì ṣàbí ọmọ gbòǹgbò àkàlà. Ọmọ erin jogún ọ̀la o, ọmọ erin jogún ọ̀la o. Lẹ́ni mo rí bọ̀ wọn yeye tó bí ọlọ́mọ. Ẹ̀gbọ́n ọmọ lọ́kà, olùgbọ́jọ bí ọmọ pẹlẹmbẹ láṣọ ẹbọra. Ẹ̀gbọ́n tí wọ́n bọ líṣàbí wọ́n bòkè. Ọmọ líṣàbí ọmọ gbòǹgbò àkàlà. Ọmọ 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 sílẹ̀kùn palẹ̀kùn dé. Ẹ mọ̀ pọ́ nínú rẹ̀ gbá pọ̀ nílé Aláké. Tasẹ́yìn òrò lọ́jọ́ gàlà ní gbogbo wọn máa ṣẹ́tì mú mi kíkan. Ẹ̀gbọ́n ọmọ rò lọ́ta, olùgbọ́jọ bí ọmọ ṣẹ́tì mú mi kíkan kíkan. Ẹ̀gbọ́n ọmọ yúnmu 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 lọ́rọ̀ kúkú kẹ́ o. Yọmu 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 báyìí lọ́rọ̀ òkú. Ọmọ rò tí pàjọ, ọmọ rò tí pọ̀pẹ̀, ọmọ rò tí pàgbàkúdà ni wọ́n kò rí kí àwọn yeye tó bí ọlọ́mọ. Ẹ̀gbọ́n ọmọ ẹni jogún ọ̀la o. Ilé ọmọ lákẹ́sì, ẹ̀gbọ́n ọmọ rò lọ́kà, ọmọ lísàbí ọmọ gbòǹgbò àkàlà. Èmi ò tètè mọ̀ pápá márùn níbẹ̀ ló jẹ́ gbá lákẹ́. Àṣẹ gbogbo wọn ló ń dádé o.
Oníbàárà ọba ni, Àgùrá ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, olówó òdùnwó ọba ní í ṣe. Alákẹ́ gbàǹkọ́, Alákẹ́ gbàǹkọ́, Alákẹ́ gbàǹkọ́, ṣé wọ́n bẹ láàlàáfíà ara ọba ní í ṣe. Ẹ̀gbámọ̀dé tí mo sẹ́yìn òrò kí n tó ṣe égún. Ó dẹ̀lẹ́ kíní, mo ní kẹ́ ẹ wá fòrò ìwọ̀n mi. Pẹlẹbẹ kí n bá pa yín gbélé lọ́wọ́ o. Ìgbà tó tún dẹ̀lẹ́ kejì ẹ̀wẹ̀wẹ̀, mo tún ní kọ́ wá fòrò ìwọ̀n mi. Pẹlẹbẹ kí ni màmá yín tún gbélé lọ́wọ́. Ó wá dẹ̀lẹ́ kẹtẹ wẹ̀wẹ̀, mo tún ní kẹ́ wá fòrò ìwọ̀n mi lè yín. Pẹlẹbẹ kílẹ̀ tún gbélé lọ́wọ́. Ẹpẹ́ tí ń bá fi bí ọba dún kí n gbé iná lẹ̀ kókò yúnmú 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 gbàdá lóhùn orò. Àbílàkẹ́ o, ìgọ̀gọ́ mẹ́rẹ̀ tí kú ṣàwọ̀ lọ̀lọ̀. Aláyé ìlúwa o, òkú ayẹyẹ oníkà ọdún o, àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe. Oníṣọdún bànújẹ́ torí orí mọ́nàmọ́ná sùn wọ́n lákẹ́, orí ejò lásùn wọn lápá, orí ẹ̀sùn wọn ó bá gba àwàmù ìgbẹ́ tó ń dùn yọ lọ wọn oníjó burú mọ́ ẹ lójú. Aláyélúwà o, Aliaji Sulaimana bàbá mi o, owó ọkọ̀ Bukola, owó ọkọ̀ Adébísí o, ó mọ̀ pé kú tó bá pìdọ́kù ní pìdọ́pẹ́, àgbẹ̀ṣetó agbẹ́rẹ́ lù dáró, àlùkò ṣetán rẹ̀ lù kosùn, lẹ́kànlẹ́kàn ṣetán rẹ̀ lù kẹfún. Èmi àkànní ṣetán mo rẹ́lẹ̀ bàbá mi, àkànní jẹ́ ọmọ ọlọ́ta odò. Bẹ́ẹ̀ mọ̀ mi, ṣe bẹ́ẹ̀ gbóhùn ẹnu mi, bẹ́ẹ̀ mọ̀ mi, bẹ́ẹ̀ bá ti dọ́ta odò ẹ lọ bèrè ọmọ tí ń fẹnu kọrin fọ́ba. Bẹ́ẹ̀ mọ̀ mi ooo, bẹ́ẹ̀ bá ti dọ́ta odò ẹ lọ bèrè òbí ìjà ẹni lúmọ̀ tí ń gbére káyé. Pẹ̀lú àmójú ẹ̀rọ mi di face ló ń jẹ́ ọmọ àtúnṣe tí ọmọ aráyé. Ire.